Ọ̀rọ̀ yín náà sì ń takora yín. Àwọn kan ní Ifá ò mọ̀ ń pa oògùn, èmi náà sì ràwé Ifá, ìwé Ifá tí mo rà gan. Kẹ́ ẹ lè bá a mọ̀ pé àlàáfíà lèmi ń wá. Ìwé tí mo ìwé yìí ó lé ní 30,000 àti mo fi rà ìwé tẹ̀ ń wò. Èmi náà sì kà, mo rí i pé àwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí kí ló dé. Èmi náà ò rí oṣoolè owó gbé wá ń bẹ̀ kíá, mi rí akéèsúmọ̀dà ń bẹ̀. Ifá, àwọn kan wá ní Ifá ò mú wá, ọ̀run mi ọ̀sán yìí ló mú wá. Àwọn kan tó ní ẹnìkan tó ń fi ẹsẹ̀ Ifá tó máa gbé ògùn lẹ́sẹ̀ pé ògùn tó wí gangan Ifá ló ní àṣẹ. Ọ̀rọ̀ yìí máa takora yín, ló fi já sí pé ọ̀rọ̀ yín ò ní lọ. Báwọn kan bá ń sọ pé ní bàbá àwọn kọ́lọ́ ń dẹlẹ̀ fún làwọn kan tó jáde. Ta ló ń sọ fún yín pé àlìjánnà kankan iná kan bẹ? Kò sí iná kankan, ayé yìí náà ní gbogbo ẹ ti pín, kò sọ̀rùn. Èwo wá tó lẹ̀ àwọn kan ní Ọlọ́run dẹlẹ̀ fáwọn ẹni rí ni wọ́n ní Ifá ò fẹ́ káwọn ó ṣèkà torí pé ẹ̀san ń bẹ abákú tán. Ẹ̀yin kan lẹ́lẹ́ tó ní rárá, ayé yìí a máa lọ, a máa padà ni, torí pé kì í sọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ Ọlọ́run, yóò máa takora wọn ni, ìròrí kálukú sọ̀tọ̀ọ̀tọ̀. Báwọn kan bá sì ń fìdí ẹ̀ múlẹ̀ pé Ọlọ́run dẹ̀lẹ̀ fáwọn kan, làwọn kan máa ní ẹnìkan ní ẹ̀yin wo àlìjẹ́nà orí burúkú yín wò, tá a sọ fún yín pé náà kan bẹ, kò sí náà kankan bì kan, kò sí àlìjẹ́nà kankan bì kan. Ẹni tó bá ti wá dì náà yìí pé kò sí iná, kò sí àlìjẹ́nà, kí ni nítorí wọn ò lè dánwò? Ìpè ẹ̀ka tó ń wáyé yìí, nítorí bá gbà lọ́wọ́ fún yẹn ló bì í. Kéèyàn ó yọ olórí burúkú pin, olórí burúkú ẹ̀dá pin, kéèyàn sì máa fìdí ẹ̀ múlẹ̀ yìí pé kò sí ní tó burú bí ìyẹn lè ṣàkànmọ́lẹ̀ obìnrin, kẹ́ẹ̀kan obìnrin mọ́lẹ̀ ní túláàsì. Ṣé ẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ̀gbọ̀n ànábọ̀ àbí? Àwọn ibi tá à ń tọwọ́ bọ̀ yìí, tàlẹ́ńtọ̀ ọ̀hún tó lè màkóbá tó lè ṣẹlẹ̀ lórí àwọn agbègbè wọ̀nyí tí ó máa fojú kékeré wò. Àdánwò tó lágbára níbẹ̀ nídìí oògùn tí wọ́n ń polówó yìí. Àìmọye èèyàn nídààmú ti wọnú ìgbésí ayé ẹ̀ nítorí pé Yorùbá ti sọ oògùn, wọ́n sọ ọ́ di pọ́ńtọ̀, wọ́n sọ ọ́ di gbàǹjo. Ẹni tó fẹ́ ṣèkà tẹ́lẹ̀, ó wá tún rèrè, ó tètè rí yẹn já sí pé oògùn ò lè tó bá hùn. Wọ́n bá ti wá ẹyẹ lóge sà tó sì wá kíṣẹ́ ilé àtàn, ọ gbàgbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn bí kí wọ́n máa ràrí mọ́lẹ̀. Ẹni tẹ́rọ bá pe lórí ẹ̀, wọ́n sì rí nǹkan mọ́lẹ̀, ìgbésí ayé rẹ̀ ó sì bàjẹ́. Ẹni wájú yóò sì dèrò ẹ̀yìn. Ìyẹn ni wọ́n ń polówó, ni wọ́n ń pè lágbára. Ẹnu ẹ̀ lájọ wọn. Ibo lògùn ti pilẹ̀? Kí ni ìpìlẹ̀ ògùn gan? Èwo ògùn wo ló ṣe pìrìsẹ́ǹtì lágbàáyé pé ògùn rèé, eléyìí rí ibú rè? Ẹ máa tẹ̀lé mi ká lọ. Inú ń bí ọ, lè bínú kó kànga.